Ẹlẹ́dàá mi máa bí ẹ léèrè tó bá ṣe pé mo dúró sí kọ̀kọ̀, mo bá wọn, mo bá iṣẹ́ fún àwọn ọmọ ẹ̀ gbogbo nǹkan tó ṣe fún mi. Mo ní dáàbì wa ni ó ṣàbí fún mi kíníkan kíníkan ẹ̀yìn ṣé nǹkan tó fẹ́ nìyẹn, ẹ má ju tara yín, olórí ní kẹ́ máa jù. Àwọn wá ṣe tó ń gba ìyàwó wa wá sọ́dọ̀ mi first time.
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o, a tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Tó bá gbé ìyá mi lé ọmọ àlè lẹ́yìn, ìyá mi kì í ṣọmọ àlè o.
Máa tẹ̀lé bàbá ẹ lọ.
Ìyá mi kì í ṣọmọ àlè. Ṣùgbọ́n kò fẹ́ fi àjẹ wá ni.
Ó ti bọ̀.
Máa fà ìyá mi kì í ṣọmọ àlè. Èmi àti wọn kì í ṣe ọ̀rẹ́ fẹ́. Òun ló ṣe omi fún ìyàwó ọmọ ẹ̀, ló ṣiṣẹ́ fún tó fi lóyún. Bẹ́ẹ̀ni, ìgbà tó tún lóyún gan, lẹ́tà ni mo tún wọ́n tún ṣàlàyé yẹn fún mi o. Ó lọ ní ọjọ́ 3 nínú ilé wọn. Ìgbà tó bí ìyá mi yẹn, ó ní kó má jẹ́ kí n wẹ̀ fún bí àjẹ́ ni mí. Ó ní ìyá mi yẹn ló máa ra kó sí òun tóun bá kú. Òun ló pe pásítọ̀ tó sọmọ lórúkọ.
Hey,
Nǹkan tí òun àti sísà wọn kì í ṣe ọ̀tá ara wọn o.
Ṣé ẹ̀ ń gbọ́ o?
Mo sọ fún mo níwọ̀n náà bí mo bìnrin.
Eyín ikú bọ́ síbí.
Bí mo bìnrin mi yìí wà ìkálẹ̀ fáwọn ọmọ mi o. Torí Ọlọ́run máa bí mi, mi ò fẹ́ kó gbẹ̀sán.
Olóṣì ẹ wà tún kéyín sókè wà wá sórí burúkú ni olóṣì ni ẹ.
Wọn kì í ṣe ọ̀tá o. Nǹkan tó díjà wọn lẹ̀ ní owó òkú wọn.
Wèrè.
Mi ò sọ́kọ̀ tiẹ̀ o. Àti bí ọmọ.
Ibi ọmọ, placenta àtowó òkòmọ.
Lóòótọ́ mummy, so lóòótọ́ ni owó ìkómọ àti placenta dájà lẹ̀ lóòótọ́? Wùnmí ò parọ́, kò ṣe pé Wùnmí fi parọ́.
Parọ́ o, náà bí mo bìnrin o. Ọlọ́run máa bí mi léèrè o. Èmi bọ́ wò kó mọ yẹn. Nǹkan tó dájà lẹ̀ ní àárín wọn ìyẹn àtàkà ṣe é nìtàn. Nǹkan tó dájà lẹ̀ nìyẹn o. Mi ò tẹ̀lé gbọ́dọ̀.
Ah, mo ti yó, ẹja yìí ti pọ̀ jù.
Torí mo ṣègbèjà bàbá ẹ̀, torí ọ̀rẹ́ ẹ̀ ti ṣọ àbáyọ̀ ọ̀rọ̀ nínú ilé.
Ẹja yẹn dùn bàjẹ́.
Ọjọ́ yìí mo ṣe wà ní mo wá sílẹ̀ tọ́ mi ní ìyàrá ẹ̀ máa jókòó sẹ́yìn àtọmọ mi. Torí ọmọ ìyá yẹn náà lèmi náà gbé. Torí ìfẹ́ kí kọ́kọ́ ṣe ọmọ yẹn. Ìfẹ́ kí kọ́kọ́ ṣe kí kọ́kọ́ máa lọ ṣe ọ̀tẹ̀. Ọmọ alẹ́ mi ni mo pa. Èmi náà fọwọ́ kàn án.
Jesus is Lord.
Owó òkú wọn ló díjà lẹ̀. Owó òkú wọn tó díjà lẹ̀ yẹn ni wọ́n ti bàbá fi wá sínú èmi mọ́ra ló ṣàlàyé fún mi. Èmi dẹ̀ pé wọn ẹ fún dàbí wọ́n ní wọ́n send owó sí wọn bí wọ́n send 150,000, ètò 250,000 wọ́n fẹ́ gbà. Wọ́n ṣàfihàn wàhálà yẹn títí títí wọ́n send ṣàbà promise sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi sọ pé ṣé bí wọ́n ṣà send owó yẹn sí wọn padà.
Ṣé wọ́n padà send 250 yẹn pé?
Wọ́n send ẹ̀ pé wọn kí wọ́n kú báwọn ṣe ń send ẹ̀ pé.
Wọn ò bí wọn kú kọ́ máa send owó.
Wọn ò bí wọn kú.
Báwọn ṣe ń send.
Ṣé ń gbọ́? Wọ́n ní wọn ò bí wọn da kí wọ́n máa send owó. Ibi tí bàbá Mohbad ní wọ́n lára dé, wọn ò bí wọn da.
Tí n bá ti pè pé mọ́ kí ló kù tí mo fẹ́ tún lọ máa dáná ṣe. Kò jẹ́ pé mi ò ní ìjẹ́ wọ́n fún mi wọn pé kò kàn mí. Torí inú mi ti ń dùn náà pé inú mi ti ẹ̀dùn pé èmi àti Wùmí ìní parọ́ fún mi mà ìpè à ń ṣẹ́tù.
Ọ̀rọ̀ owó yìí náà ní ṣáá.
Owó, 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 owó.
Nǹkan tó máa fojú mi rí. Mi ì lẹ́gbẹ̀ẹ́ pé mi gan mi níta yín ló kẹ́ ẹ̀ ń lè pè mí torí ìbàjẹ́ máa ti pọ̀ jù. Ìbàjẹ́ yìí ti pọ̀ jù. Gbogbo yóò tẹ wájú mi mà. Ṣùgbọ́n ní ìlànà àti àdúrà òun ló òun ní ọ̀rọ̀ ti tèmi. Ṣé nǹkan tó ṣe fẹ́ mi yẹn kò ju èmi o. Gbogbo àwọn tó ń gbé mi ṣépè yẹn kọ́ mo kọ́ rọra irú ẹrù tó bá ti lè rò.
Òun ní kán dì.
Mo fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́ o. Ojoojúmọ́ ni mò ń sọ pé tó bá ti ṣépè fún mi tí kò rí mi.
Tó dẹ̀ ṣépè fún Leham.
Ah.
Bíbélì sọ fún mi pé ẹni tó bá dá ni lẹ́bi la máa dá lẹ́bi.
Bẹ́ẹ̀ ni.
Bíbélì mi sọ pé ó dẹ̀ sọ fún mi pé ẹni tó bá ti fi mí ré.
Òun la máa fi ré.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rù ìgbà ní lórí gbogbo yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ mi tí Promise fi sílẹ̀ fún mi. Ọmọ tó fi sílẹ̀ fún mi, ẹ̀yìn èèyàn, ẹ wá jẹ́ ọmọ ẹ̀jẹ̀ tuntun. Ọmọ tí kò pọ̀ tọ̀tọ̀. Ṣé Promise ló sọ fún mi pé ọmọ àlè lọ́mọ
Màmá tún sì ní pọ́kọ mi. Ọkọ yín báwo?
Bàbá Promise ta ní ẹ o. Ọ̀dẹ̀ bá mi láti kékeré mi, ọ̀dẹ̀ tún bá mi débi tí mo wà. Ọ̀dẹ̀ ọmọ mi sunkún, ó tún fìyà jẹ mí.
Ah.
Àwọn èèyàn wá ń gbà ẹ́ gbọ́. Alẹ́ ẹjọ́ tí Promise kú mi bí pé Promise ẹ̀ ti kú gan, mo sọ̀rọ̀ pé máa jí gan ṣẹ̀ fún mi.
Ìyá.
Lóde lóde tó kú pé kí n gbàgbé ẹ̀. Pé kí n mọ́kàn kan sí pé kí ló ń ṣe wá bá mi. Bàbá Promise níjọ́ Sátọ̀dé. Àwọn olóṣèlú.
Àmì dẹ̀ ń ṣẹ́gìrì kí n tèmi báyìí.
Mo wà nílé mú fún 10 days. Mo pè wọ́n ní ọjọ́ Thursday fún ara mi.
Mummy, ẹ má fò bìkan ní sùúrù. Ẹníjọ́ tó kú, wọ́n wá bá yín pé kẹ́ gbàgbé ẹ̀. Wọ́n wá bá yín nílé pé kẹ́ gbàgbé ẹ̀.
Nítorí kan mo wọ́n lè rí pé ṣé tòótọ́ ni Promise ti kú ni? Wọ́n máa sọ pé ó ti kú.
Pé kẹ́ gbàgbé ẹ̀.
Má yìí dájú. So I'm not sorry to say it.
Àwọn àbúrò mi tó dúró tì wọn ò ṣe tòsí ọ̀dọ̀ mi. Nígbà tí wọ́n sá.
Ṣé ẹ̀ ń gbọ́?
Mọ́tò tí bàbá mọ́tò tí Promise rà. Ìgbà tí wọ́n ti wọ àárín èmi àti àwọn ọmọ mi tán láàrin 41 days yẹn. Bàbá tí máa ń wọ̀nù ní pé nǹkan báyìí lòun fẹ́. Òun fẹ́ kókó ilé fún òun.
I hope you guys can hear clearly.
Òun dẹ̀ fẹ́ kó ra mọ́tò fún òun. Òun dẹ̀ fẹ́ kó ilé fún mi tó bá dẹ̀ máa kó lè ní.
Agatha. K Bossman, no dey mention that idiot. I don block am.
Mo ní ṣe o, torí èmi àwọn wọn ní àti wọn ti ní katakata. Yóò ní fẹ́ kí katakata yẹn ṣẹlẹ̀. Torí mo fẹ́ kí gbogbo ẹ wà ní wọn torí Promise ò fẹ́ wàhálà. Promise ò fẹ́ wàhálà. Gbogbo ẹjọ́ tá a rò yìí tó bá yẹ Promise wàhálà yẹn kò sẹ́ńtọ́ dúkù àti bàbá àti ìyá. Kó máa rojọ́ ìṣègùn ẹ̀fẹ́ rojọ́.
Ìyá.
Wọ́n rò pé kí ni a tún lè ṣe? Mo bá ọmọ mi travel, mo bá pè é. Mo bá pè é, Promise ọkọ mi. Ṣé mo pé Ọlọ́run ti bá mi ṣe ọmọ yẹn wọ́n ti ń láìpẹ́ mi padà tìyàwó ẹ̀.
Ew.
Inú mi ti dùn. Wọ́n ní pé jọ tí a kò ṣe wọn kọ fún mi. Wọ́n á ní kí ni? Wọ́n ní kí n sọ. Wọ́n á ní ìfẹ́ kó ra mọ́tò fún daddy ẹ̀. Wọ́n ní ẹ má dà sí ọ. Kí ló bá kí ló bá. Ní daddy ẹ̀ mà ní. Àwọn ọkọ̀ ayédà mi máa bí ẹ léèrè. Tó bá ṣe pé mo dúró sí kọ̀kọ̀ mo bá wọn, mo bá iṣẹ́ fún àwọn ọmọ ẹ̀. Pẹ̀lú nǹkan tó ṣe fún mi. Mo ní daddy ẹ̀ wà ní. Ó ṣàkí fún mi. Kíní kan kíní kan. Ẹ̀yìn ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn? Ẹ má dùn ara yín. Orí olórí ni kẹ́ máa dùn.
Ìyá.
Ọlọ́run wá ṣe promise bá ìyàwó wa wá sí ọ̀dọ̀ mi first time. Wọ́n á bá mi ní kùrùdù, wọ́n á kì í ló pé àmú wa. Wọ́n á sọ fún mi pé wọ́n á pè wọlé. Ṣé tí màá tẹ́ ti dọ̀rẹ́? Ìṣèkẹsẹ̀ ní ti bá dọ̀rẹ́ mi ní parọ́ fún yín. Kí ni mo fún wa? Ṣebí àwọn ọmọ mi. Ìṣèkẹsẹ̀ ní ti bá dọ̀rẹ́ torí mi fẹ́ kí ìyàwó láàrin wa. Wọ́n á ní nǹkan báyìí ni mo fẹ́. Ó lè sọ fún ọkọ ẹ̀. Ó ṣe nǹkan báyìí fún daddy ẹ̀. Oníṣe kan tẹ fẹ́ yọ. Oníṣẹ́ ti sọ fún ọmọ yín. Oní mo ní mo ti sọ
Ẹ jẹ́ n lọ fọwọ́ mi, mo ti jẹ ẹja tán, mo ń bọ̀.
Láti sọ fún obìnrin ní ẹ̀. Máa lọ bí mo fi gbọ́. Olóde ní nǹkan tí Promise fẹ́ ṣe fún wọn, mo ní kò ní ìfẹ́. Ìpè tó bá fi ra mọ́tò yẹn, nǹkan tí Promise fẹ́ ṣe yẹn, wọ́n á ṣe fún ara wọn, wọ́n á fi owó mọ́tò yẹn, wọ́n á fi ṣe. Ọlọ́run ọba má jẹ́ ìjọ kẹta báyìí, àwọn fún ara wọn náà pè mí. Wọ́n lè ti máa sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí sọ fún mi ẹ̀ bàbá yìí náà wò fẹ́ ẹ máa sọ pé má wọrí tí wọ́n máa lọ sọ́dọ̀ ẹ̀ ní ẹ̀ẹ̀mejì sí ẹ̀mẹ́ta nǹkan tó bá fẹ́ ló máa ṣe fún yín. Mi ò náà jẹ́ o, mi ò ní nǹkan kan, èmi kàn máa fi gbàgbọ́ sọ̀rọ̀ ni.
Ah, O tún pè ìyá oníyàá lájẹ.
Ṣe wọ́n ṣe wá pè mí ẹgbẹ́ sọ pé tó bá máa lọ sọ́dọ̀ mi ọjọ́ 3 ó máa ra mọ́tò bẹ́ẹ̀ méjì ló ṣe lọ. Mo ní ẹjọ́ torí Ọlọ́run, èmi kàn gbàdúrà pé orí mi ẹ̀ náà ní nǹkan láti pè mí ní nǹkan kan. Wọ́n dẹ̀ kí mi, wọ́n kí wọ́n ní kí n kí o, wọ́n kí mi, wọ́n sọ pé mo ṣe dáàbì Promise ká ní o. Wọ́n sọ pé mo ṣe àwọn ìdára mọ́tò yẹn, ṣùgbọ́n àtà mọ́tò yẹn, mo blame ara mi pé kí mo tẹ̀ ti sọ fún tí ò ṣe pé mi gangan mọ́tò yẹn ló wá mọ́tò yẹn tí Ọlọ́run rí ìkọ̀kọ̀ àti gbangba mi. Ó ṣe dé after 2 weeks tí Promise dé báyìí, wọ́n bá pè mí àti àwọn àtọkọ, wọ́n bá lọ síbẹ̀ náà ni wọ́n ti free mi ò free tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti free láti máa lọ síbẹ̀ àti ìyàwó àtọkọ. Wọ́n á sọ pé mummy ló máa wá ṣọ́ọ̀bù ilé mi, kí ló máa wá ṣọ́ọ̀bù. Ó lè ṣègbálẹ̀ fún sí Kòròdú ni òun náà ní pé kí n máa bọ̀ wá sí Kòròdú. Promise kò ní wàá máa wò mí bẹ́ẹ̀. Ọmọ yẹn dẹ̀ gbìyànjú, ó máa wò mí mẹ́ta ló wá wò mí kó tó kú ní Kòròdú yẹn. Ẹlẹ́kẹ̀rin tó fẹ́ wá ló kú yẹn. Bí gbogbo ọ̀rọ̀ ṣe bí ṣe rí nìyẹn.
Mummy, kí tó jẹ́ kẹ́lòmíì béèrè ọ̀rọ̀. Kí tó jẹ́ kẹ́lòmíì béèrè ọ̀rọ̀.
Ìgbà tí wọ́n pè yín pé Promise pé ó ṣaláìsí, ṣé ọ̀nà ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀jọ́ ń lọ, ṣé ọ̀nà lẹ ti gbọ́ pé ó ṣaláìsí, àti pé kí ni ìtumọ̀ ikú owó tó
Ah, please manage the one you can hear. Adeloye Adewumi Akerele. Please help me to manage it like this. I can't find my speaker.
Òkú ọjọ́ 3 ń dí pé bọ̀tí bàbá ẹ̀ tì yín bọ́lẹ̀. Ẹ ṣàlàyé ara ẹ fún mi bó ṣe tì yín bọ́lẹ̀. Mo fẹ́ kẹ́ ṣàlàyé fún àwọn èèyàn.
Torí ẹ̀yẹn kì í ṣe pé wọ́n pè mí ní nǹkan pè mí o. Ní àárọ̀ wọ́n sọ fún mi pé wọ́n sọ fún mi pé àwọn wá sọ́dọ̀ mi tó bá ti kúrò ní ṣòwò. Mi ò wá rí wọn ní ọjọ́ Monday yẹn. Ọjọ́ Monday mo mọ̀ pé ó lè máa sùn. Mo pe fóònù àtìyàwó àtọkọ kò lọ. Mi ò wá pè mọ́. Ṣùgbọ́n nígbà tó di after 12 ní ọ̀sán, mo ṣe prayer wọn lọ́wọ́ ni. Wọ́n ní pé mo rí Promise, wọ́n á máa jù. Èmi wá mú fóònù, èmi pé Promise, kò gbé kọ́ mi. Wọ́n á pè ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ wá gbé kọ́ mi. Wọ́n ní wọ́n mi pé àwọn tètè ṣe jí mi pé kí n má bínú. Mo ní ọmọ mi kọ́, ó ní wà. Mo ní ìyá mi kọ́, ó ní wà. Wọ́n á ní Promise kọ́, ó ní ó sùn. Oníṣọ̀gbẹ̀ ni ó sùn mọ́ ojúmọ́ torí màá sọ fún tẹ́tì ẹ̀ máa sọ fún pé ọkọ àti ìyàwó kọjọ máa sùn papọ̀ ni. Èmi kò rí fìrí bí mo ṣe ń gbàdúrà nígbà pé mo rí Promise. Èmi ṣe tọ́jú àdúrà ni mo ṣe pè wọ́n. Ló wá sọ fún mi pé ibẹ̀ òun ṣẹ̀ṣẹ̀ kúrò ní ìyàrá ẹ̀ pé àwọn jọ sùn mọ́ mọ́júmọ́ ni. Ṣé àwọn ọkọ̀ mi balẹ̀ pé àwọn jọ sùn mọ́júmọ́ ni. Ṣùgbọ́n wá sọ fún mi pé ṣé mo gbọ́ nǹkan kan? Mo ní mi gbọ́ nǹkan nítorí pé ó ṣèṣe ní àná. Àwọn ní olùkọ́ kí ni ẹ̀jẹ̀ kù, ó ní àwọn sùn, ó ní ẹ̀jẹ̀ pé fóònù mi kò jí. Ó wá sọ fún mi pé kí n má bínú ọ̀rọ̀ tí a jọ sọ pé tí Promise bá ti jí pé àwọn máa pè mí. Èmi ṣe kọ́ sí fóònù báyìí. Ṣùgbọ́n nígbà tó di after 3 tí mo gbàdúrà àdúrà.
I'm on the live. If you have any questions, post it. Tí n bá rántí màá lè béèrè. You can be typing it here. I'm on the live. I'm on the panel. So I think she will let all of us ask her questions. So if you have any questions or if you want to say anything, just type it here and then I would ask.
Mummy, ẹ jọ̀ọ́ o, ẹ gbà mí o, òun ò ní sọpọ̀ kan sọ o, mummy ẹ máa bọ̀ o, mummy ẹ máa bọ̀, àyà mi ti já, mo rò bó sì ti mọ Promise wọ́n ṣe máa ń nà. Nǹkan tó kàn mí lọ síbi àwọn ti nà wọn, kí lọ́wọ́ mi ṣe. Èmi ẹ̀ṣẹ̀ kéṣẹ̀ ni mo mú fóònù pé daddy. Mo ní daddy kò wá báyìí báyìí mo gbọ́ o, mo ní daddy ẹ máa bọ̀, mo ti ń lọ, ẹ wá pàdé mi. Bàbá àjẹjọ́ máa ń lọ, a máa lọ pàdé ara wa.
Wọ́n tún ń pe, wọ́n tún sì ń sọ daddy.
Ibẹ̀ ni àǹtí ẹ̀ ti pè mí bí wọ́n mi ìpele wà náà bí lè pé ìpele wà. Mo ní mo gbọ́ nǹkan sí pé bí wọ́n ti na ọmọ mi, ó ní òun náà gbọ́ pé ibẹ̀ lòun lọ. Ibẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta orí omi la fi pàdé ara wa ká fi jọ lọ. Ká fi jọ lọ. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Okay, now yes, there has something to ask her. Maybe
Tó ẹ kú àtàárọ̀ o, ẹ dẹ̀ kú bí ètò ọ̀hún bó ṣe lọ. Ó dẹ̀ dá mi lójú pé ẹ ti rí ọ̀kan àbí méjì ń tẹ́ ẹ fẹ́ gbọ́ àbí tẹ́ ẹ fẹ́ rí, ẹ ti rí gbogbo ẹ̀ nínú ètò tòní. Tó ó kù tọjọ́ míì, àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ máa rán yín létí pé ètò tẹ́ ń wò, ẹ máa bá mi like, ẹ máa share o, kẹ́ ẹ dẹ̀ máa bá mi wá subscription, more subscription, nítorí pé Wo TV ń gòkè àgbà. Ìrànlọ́wọ́ yín ni àti ìrànlọ́wọ́ Ọlọ́run Ọba. Títí wá dìgbà míì táwùjọ máa fojú níjú lórí ìkànnì pẹ̀lú àkọ́tún ètò míì tó tún gbọ́ngbọ́n. Àdìgún lòdò dọ̀rọ̀ àwọn ni mò ń jẹ́ o. Ẹ ti mọ̀ mí lànà kó tó dé ní, ẹ má jẹun porí kíkun. Àmọ́ títí dìgbà míì ńkọ́, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ ìní, ṣé kò rẹra jù? Kédùmàrè ojú wa rè o.
Disclaimer: The information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, Opinions and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.